Tí kò wọlé. Òní jábọ́ láéláé, àpàlà bá ti ṣòro wọn. Ìwọ rẹ ní bọ́dì níṣẹ́, ó ṣe mo dúpẹ́ tí kò. Bọ́dà tèmi ní aláyọ̀ sígbà tó ń kọrin ẹni tí wọ́n lò nọ́mbà wọn.
You're watching Gboah TV. Kindly subscribe to our YouTube channel for more videos. Click on the subscribe button and the bell beside it. This will notify you once we drop a new video. Thank you.
Bàbá mi wọlé Amẹ́ríkà connection. Òjijì ọlábìrin ni wọ́n nu àkàndá. Ọmọ tó sọ náà ò sọ tán. Ó ṣe mo dúpẹ́ tí kò. Ọmọ tó jẹ́ tó jẹ́ tó. Ọlọ́run ló jẹ́ orí bẹ́ẹ̀. Bí mo ṣe ń bọ̀ ọlọ́run lókè ọba ní. Ibi ọ̀tá fojú sí. Ọ̀nà lè gbàgbẹ́ lọ síbò tí kò bá gbẹrẹ. Ẹ àwọ̀ wọlé. Àwọ̀ wọlé. Amẹ́ríkà connection wọlé. Wọlé. Ilẹ̀ wọlé. Amẹ́ríkà connection wọlé. Àwọn eléyìí tó yà láyọ̀ sí àná ṣe wá. Wọlé lẹ́ẹ̀rí ẹ̀ Amẹ́ríkà connection wọlé. Mo ní wọlé. Wọlé. Amẹ́ríkà connection wọlé. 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 Amẹ́ríkà connection wọlé. Bá mo ti lóòlùwà èmi aláyọ̀ tèmi. Èmi aláyọ̀ tèmi wọlé wọlé. Àìtètè jí inú ọ̀tá dùn. Omele. Wọlé aláìtètè jí inú ọ̀tá dùn. Ọ̀tá ló gbàlù, ọ̀tá ló gbàjẹ́. Ìlú àtòrí wọn ló jí wá sílẹ̀. Àwọn ẹ̀ ló ẹ bá mi kí wá sí ìhù dáadáa. Báwọn bí wá sí ìhù màmá rẹ̀. Wọ́sẹ̀ ọlọ́wọ́n ọba ló jẹ́ orí bẹ́ẹ̀. Ohun tọ́lọ́wọ́n ọba ọba ṣe kò sẹ́ni bọ́dì tó lè ṣe láéláé. Àwọn Samuel yo, àwọn wọlé wọlé. Amẹ́ríkà connection màmá mi. Wọ́sẹ̀wọ́sẹ̀ ọ̀nà tí ó bá mi kó já sówó. Gbogbo ọ̀nà tí ó bá mi kó já sọ́lá. Ẹ ò ní ṣiṣẹ́ tó wò lọ, tẹ́ ẹ bá ṣiṣẹ́ pínísì, kẹrin tó pọ̀ rẹpẹtẹ. Atmosphere ibi tá a wà yìí ló fa sábàbí. Wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ after party. Wọ́n ti ránṣẹ́ sí mi bí ẹ̀mẹ́jọ, bí ẹ̀mẹ́fà, bí ẹ̀mẹ́wàá. Atmosphere ibi tá a wà yìí, òun ló fa sábàbí. Ọmọ màmá àdúrà láyé ń fẹ́, ó yá wèé sẹ́. Mo ní wèé sẹ́. Àwọn Samuel wèé sẹ́. Àwọn wọlé Amẹ́ríkà. Babalọ́ládé.
Ladies and gentlemen, are you ready to party tonight?
DJ Prince.
Whoa! Hey! Ladies and gentlemen, if you're ready to party right now, let me hear you say,
Freshest DJ
chicka chicka yo yo, chicka chicka yo yo, chicka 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 yo yo. Say, who did this one now?
Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.